Ẹ tutọ́ ẹ̀ dànù, Tinubu ò ní kópa nínú ìjíròrò orí tẹlifíṣàn tàbí rédíò kankan o, APC ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti ní káwọn tó ń retí láti pàdé olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú wọn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, níbi ètò ìjíròrò ìta gbangba lórí tẹlifíṣàn tàbí rédíò tètè lọ́ọ́ wá nǹkan mí-ín fi àkókò wọn ṣe o, kí wọ́n sì yáa gbọ́kàn wọn kúrò nídìí irú ìrètí bẹ́ẹ̀, torí ẹni tó bá ń wòṣẹ́jú akàn tọ̀hún yóò wulẹ̀ pẹ́ létí omi ni. Wọ́n ní Tinubu kò ní kópa nínú irú ìjíròrò àti àpérò bẹ́ẹ̀, àgàgà tó bá ti jẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn Arise máa kópa tàbí ṣagbátẹrù ẹ̀. Ọ̀rọ̀ yìí jáde nínú àtẹ̀jáde kan tí olùdarí ètò ìròyìn àti alūkkóró fún ìgbìmọ̀ olùpolongo ìbò ààrẹ ẹgbẹ́ APC, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà fi lédè lọ́jọ́ Etí Friday, ọjọ́ 25 oṣù kejìlá yìí. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fi fèsì sí ìkéde tó wà lórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti ṣètò pé Bọ́lá Tinubu yóò kópa nínú ìjíròrò ìta gbangba lórí tẹlifíṣàn Arise lọ́jọ́ 4 oṣù kejìlá tó wọlé dé tán yìí. Ọ̀nànúgà ní iléeṣẹ́ náà kò kàn sáwọn ṣáájú kí wọ́n tó forúkọ olùdíje fúnpò ààrẹ ẹgbẹ́ àwọn sórí ìtòlẹ́sẹẹsẹ wọn, irú ìwà bẹ́ẹ̀ kò sì bójúmu, àti pé ọwọ́ Bọ́lá Tinubu àti ètò ìpolongo ìbò rẹ̀ dí ju kó wàá lọ jókòó síbì kan táwọn èèyàn yóò ti máa ju ìbéèrè lù bó ṣe wù wọ́n tàbí tí yóò lọ sórí tẹlifíṣàn kan tí kò ní ráàyè lọ sí òmíì. Ó tẹ̀síwájú pé níwọ̀n ìgbà tí kò ti sí ìkànnì kan tí gbogbo olùdíje àti gbogbo aráàlú jọ fọwọ́ sí láti jùmọ̀ pàdé fún irú ìjíròrò béèrè kí n fún ẹ lésì bẹ́ẹ̀, olùdíje wa ti ń báwọn aráàlú sọ̀rọ̀ ní tààràtà látìgbà tí ààrẹ Buhari ti fi ìwé ètò àti èròǹgbà ìṣàkóso Tinubu lọ́lẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe sọ ṣáájú, ìgbòkègbodò tó kún fọ́fọ́ ní ètò ìpolongo ìbò aṣíwájú Tinubu, ọwọ́ rẹ̀ sì há gádígádí, kò tiẹ̀ lè ráàyè láti dá ọ̀kan òjọ̀kan àwọn iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn tí wọ́n ń pè é pé kó wá sórí ìkànnì wọn lóhùn. Ìpinnu wa ni pé kò sáàyè à ń lọ ṣèpàdé ìjíròrò tàbí ìpàdé ìta gbangba bẹ́ẹ̀ lọ́wọ́ yìí, torí a ò fẹ́ dá àwọn kan lóhùn ká sì yan àwọn kan nípọ̀sìn. Títí dàsìkò yìí, ó ti tó ìpàdé ìta gbangba méje tí Aṣíwájú Bọ́lá Tinubu ti kópa pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá àtàwọn onímọ̀ láwọn ẹ̀ka pàtàkì kan káàkiri agbègbè àti ẹkùn kọ̀ọ̀kan ní Nàìjíríà la sì ti ń ṣe é. Èyí la máa máa ṣe nìṣó títí dọjọ́ 25 oṣù February ọdún 2023. À ń fi àsìkò yìí rọ iléeṣẹ́ tẹlifíṣàn Arise láti jáwọ́ nínú fífi orúkọ tàbí àwòrán olùdíje wa polówó ọjà wọn. Bẹ́ẹ̀ ni Ọ̀nànúgà àti APC sọ ọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.